Gbàjarè o, ẹ bá ń kígbe olè.
Olú Olówó Gẹmọ Arejan ní orúkọ mi, the portable actor. Mo kí yín kú déédéé wò yìí. Ẹ wo, gbàjarè ni mo fẹ́ ké o. Ọ̀rọ̀ ọ̀gbẹ́ni Ismaila Afọlábí ẹ̀sì tí ó fi ìlú Dublin ṣe ibi ìfarapamọ́ sí ìlú jìbìtì ni mo fẹ́ sọ. Ìgboro Èkó ni mo ti mọ Ismaila Afọlábí. Ó yọ̀ mọ́ mi láti bá mi dọ́rẹ̀ẹ́ and I accepted him with love. Iṣẹ́ mọ́tò títà ni ó sọ fún mi pé òun ṣe. Mo fa Ismaila mọ́ra bí ọ̀rẹ́ láì fi ara pamọ́ fún un. Ó mọ ìgbà tí ebi ń pa mí, ó mọ ìgbà tí mo yó, ó tún mọ bí mo ṣe ń dọ́gbọ́n mánéjì ara mi láti bá ẹgbẹ́ pé. Àṣé ọwọ́ 419 ni mo kó sí. Ismaila bẹ̀rẹ̀ sí í fi ọgbọ́n àrékérekè ẹ̀ lù mí ní àwọn jìbìtì díẹ̀díẹ̀, àmọ́ mò ń ṣe àmójúkúrò torí pé ó ti ṣe àwọn dáadáa kan sí mi síwájú èyí tó fi fà mí mọ́ra. Ismaila Afọlábí pè mí ní ọwọ́ ìparí ọdún 2018 pé kí n ta mọ́tò tí mò ń gùn, kí n kó owó ẹ̀ wá, kí òun bá mi ra Lexus láti ìlú Amẹ́ríkà. Ara fún mi, mi ò fẹ́ ṣe bẹ́ẹ̀, àmọ́ Ismaila Afọlábí kò jẹ́ kí n gbádùn níbi pípè léraléra. Ó gbé irọ́ ńlá kalẹ̀, ó ní òun ti fi owó ọwọ́ òun dẹ́pọ́sìtì fún òyìnbó tó fẹ́ ta mọ́tò yìí. Àìjẹ́ kí n rí mú mi yìí, ó jẹ́ kí n wá dàrú. Mo wá lo ìgbàgbọ́, mo ta mọ́tò tí mò ń gùn, mo fi owó díẹ̀ kún, mo send owó tí ó close to ₦1 million sí ẹsí. Láyé tí owó ṣòro tùjọ, tí àwọn onípáírẹ́sì ò fẹ́ jẹ́ káwa òṣèré rí ọwọ́ mú lọ sẹ́nu mọ́ yìí. Àdéhùn tí ó bá mi ṣe ni pé màá bẹ̀rẹ̀ sí gun mọ́tò náà ní January 2019. Ẹ̀yin èèyàn, láti ìgbà náà mi ò rí mọ́tò, mi ò rí owó o. Ó padà wá bọ́ sí ìkanra fún mi. Gbogbo ènìyàn tí mo mọ̀ mọ́ Ismaila ọmọ Afọlábí ẹ̀sì yìí ni mo ti pè. Bákan náà ni ọ̀rọ̀ kan ṣoṣo tó ń sọ ni pé mọ́tò máa tó dé níparí oṣù. Ní gbogbo oṣù, irọ́ kan ṣoṣo yìí ló ń pa. Oṣù yìí ló pé ọdún 1 àti oṣù 4 tí mo ti ń fi ẹsẹ̀ àti ọ̀kadà rìn kiri ìlú. Àìmọye ẹ̀gbin, àìmọye ìwọ̀sí, àbùkù, èébú tí mo ti fi etí gbọ́ látara wípé mò ń fi ẹsẹ̀ rìn, mò ń gun ọ̀kadà káàkiri. Ismaila Afọlábí ẹ̀sì òòṣà bó lè gbè mí, ṣe mí bó ṣe bá mi o. Ẹ wo, ẹ̀bẹ̀ ni mo fẹ́ bẹ̀ gbogbo ẹni tí Ọlọ́run fún lágbára nínú ayé, tó fi dórí ẹ̀yin ìyá wa abiyamọ gbọ̀já gbọ̀ọ̀rọ̀. Mo fẹ́ kí ìbínú Ọlọ́run àti ìbínú ti ẹ̀yin èèyàn kó sọ̀kalẹ̀ lé Ismaila Afọlábí ẹ̀sì Dublin yìí lórí, fún wípé kò tiẹ̀ wo ti yín mọ́ mi lára wípé mò ń múnú ẹ̀yin ọmọ ará ayé dùn, mò ń dẹ́rìn pòṣónú. Ó tàn mí, lù mí ní jìbìtì, gbá mọ́tò kúrò nídìí mi. Ó sọ mí di ìràwọ̀ tó ń fẹsẹ̀ rìn, gun ọ̀kadà, wọ táxi káàkiri. Mo fẹ́ kẹ́ ẹ parapọ̀ mọ́ mi, bá mi gbé ogun láti káàkiri gbogbo àgbáńlá ayé, àyàfi tí ó bá dá owó mi padà ní kíákíá. WhatsApp nọ́mbà ẹ̀ rè: 07033809986. Dublin nọ́mbà ẹ̀: +353 899 565 824. Facebook àkáǹtì ẹ̀: Àfọlábí Ismail. Ẹ jọ̀ọ́, ẹ̀yin olólùfẹ́ mi káàkiri àgbáńlá ayé, lọ́kùnrin lóbìnrin, ẹ gbà mí lọ́wọ́ Ismaila Àfọlábí ẹ̀sìn Dublin kó má fi ìyà yìí jẹ mí gbé o. Àìjẹ́ bẹ́ẹ̀, àtòun àtìyàwó àtàwọn ọmọ ẹ̀ ló fẹ́ fi sínú pàkúté ìyà, àyàfi tí o bá dá owó mi padà with immediate effect. Ismaila Afọlábí ẹ̀sìn Dublin, the battle line has just been drawn. Ó yá, ẹ gba fídíò yìí lọ́wọ́ mi, kẹ́ ẹ bá mi pín kárí ayé.